Ẹ̀yin ò lówó tẹ máa fi rán ọmọ ní iléèwé. Àfi kẹ́ yáwó owó yẹn o, torí kò tó owó tẹ fi ń ta tẹ́tẹ́ káàkiri àgbáyé o. Tẹ́tẹ́ tẹ̀ ń ta náà àràbọ̀ ẹ̀.
Ìṣẹ́jú yẹn ló fi ṣe ń gbà bàjẹ́.
Ní aago mélòó?
Nígbà ń bàjẹ́ ìlú èbó ló ti lọ kàwé òní kàwé lẹ́yìn mọ́. Èmi bọ́ sọ bẹ́ẹ̀ wo fọkàn mọ́kànjú o, tí ń bàjẹ́ lọ́dún yìí ń jẹ lọ́dún tí ń bọ̀.
Èmi mà ti gba kámú tèmi.
Kàmú irú kámú burúkú wo ni?
Apá bàbá apá mo fi ẹsẹ̀ lọ́wọ́ olóòsì.
Àbí ọmọkùnrin tí ò ń fẹ́ yìí kò fẹ́ràn ẹ̀ ni? Ṣé ò nífẹ̀ẹ́?
Ọlálékan, ó ń lọ sí oko parun rèé o.
Ẹni tó pa gúrú kankan káká dúró, èèyàn tó pàkàlà kankan kó ṣoṣo fún.